A kú dédé àsìkò yìí o, gbogbo aráalé. Níníọlá la tún mú wá sójú móhùnmáwòrán yín. Eré yìí tó jẹ́ èyí tó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni tí ó tún yani lẹ́nu, bẹ́ẹ̀ ni ó tún fúnni lóye pẹ̀lú. Ẹ̀rín àríntàkìtì pẹ̀lú ọgbọ́n rẹpẹtẹ ló wà nínú eré yìí. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ ń wò wá, ẹ tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀. Àǹfààní tí ó wà ní àtàrà kí ẹ tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí pọ̀ gan, nítorí pé ẹ ó darapọ̀ mọ́ àwọn tí yóò kọ́kọ́ máa rí àwọn eré orí ìtàgé wa tí a bá ṣe ń mú jáde lọ́lọ́kan òjọ̀kan, àti pé èyí tó bá ní apá kínní àti apá kejì, ẹ ó lè máa tètè rí wò ní ìgbàkúùgbà. Eré yìí kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni ó pani lẹ́rìn pẹ̀lú. Yorùbá Plus ni ẹ ti lè rí wò, àbí ẹ tiẹ̀ ti wà nínú àwọn tí ó tiẹ̀ ti wò ó tẹ́lẹ̀? Ẹ jẹ́ ká pàdé ní comment section. Ẹ jẹ́ ká mọ actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ, àbí èyí tó kópa ribiribi tí ẹ yọ́nú sí jùlọ, àbí ẹ tiẹ̀ ní ohun kan tí ẹ fẹ́ sọ nípa eré náà.
Àwọn òṣèré jàǹkànjàǹkàn ló kópa nínú eré yìí. Mide Martins jẹ́ ọ̀jọ̀gbọ́n tó jẹ́ ẹ̀gbọ́n ọkọ. Bẹ́ẹ̀ ni Jíire Ògúnlẹ̀yẹ tó jẹ́ ọkọ ìyàwó náà ò kéré. Juliet Jàtó ó ṣe bẹbẹ nínú eré yìí. Bẹ́ẹ̀ ni Babátúndé Adérìnsóyè gan ò gbẹ́yìn pẹ̀lú Adéọlá Olúwaṣeun. Lẹ́ẹ̀kan sí i, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí kí ẹ lè darapọ̀ mọ́ àwọn tí ó ń jẹ àǹfààní wa, àti àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ láti lè máa fún yín ní notification tí a bá gbé eré tuntun jáde àbí tí a bá mú eré míì wá sójú móhùnmáwòrán yín. Ohun tí Ọlọ́run ọba mi gbé àwa kalẹ̀ fún lórí ètò yìí ni láti lè máa mú eré wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, nítorí pé ìdùnnú aráalé bẹ́ẹ̀ náà ni ìdùnnú wa. Ìdùnnú aráalé ló ń mórí wa yá, bẹ́ẹ̀ ni ó pẹ̀lú ohun tí ó ń fún wa ní okun àti agbára. Ẹ̀yin tí ẹ bá ti wo eré yìí, ẹ jẹ́ ká pàdé ní under comment section kí ẹ sọ àwọn actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ àbí èyí tí ó kópa tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú eré yìí. Ẹ ṣé tí ẹ ń bá wa wò ó. Ojú tí ẹ fi ń wò ó ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Àlàáfíà àìkú baálé ọ̀rọ̀ ní ọba mi Èdùmàrè yóò fi ta wá lọ́rẹ o. Igbá ilé wa yóò máa lé, bẹ́ẹ̀ ni àwo ilé wa yóò máa lé. Àìkú baálé ọ̀rọ̀, ìfọ̀kànbalẹ̀ ní Ọlọ́run ọba mi Èdùmàrè yóò fi tẹ́ wa lọ́rùn. Nínú èyí tí ọdún kù sí yìí, àní lùgbàdì ayé o, bẹ́ẹ̀ ni àní bá oṣù bàbàbà lọ. Ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí pẹ̀lú àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́. Ẹ ṣé, ẹ kú fẹ́.